A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ wípé kí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC darí àwọn owó tí wọ́n rí ṣà jọ lẹ́nu ìwà jìbìtì sí ọ̀dọ̀ àjọ alámòójútó ètò ẹ̀yáwó akẹ́kọ̀ọ́ ní Nàìjíríà NELFUND láti fi ró ètò ẹ̀kọ́ lágbára. Bákan náà ni ààrẹ darí wípé kí wọ́n darí àwọn owó tí wọn kò rẹ́ni wá gbà, unclaimed dividends, trust funds and dormant accounts, sí ọ̀dọ̀ àjọ NELFUND gẹ́gẹ́ bí ìlànà òfin. Mínísítà fún ètò ẹ̀kọ́ Dr. Túnjí Aláùsá ni ó ṣe àfihàn yìí lánàá níbi ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé agbára ìlú Àbújá lẹ́yìn ìpàdé ẹlẹ́ẹ̀kẹrin ìgbìmọ̀ òṣìṣẹ́ ìjọba àpapọ̀ FEC fún ti ọdún yìí tí Ààrẹ Tinubu darí. Aláùsá tí ó ṣe àpèjúwe ìpinnu yìí ní ìgbésẹ̀ ńlá láti fi ró ètò ẹ̀kọ́ akẹ́kọ̀ọ́ Nàìjíríà lágbára ṣàlàyé wípé owó tí àjọ EFCC rí gbà lórí ẹ̀sùn tí wọ́n ti parí ẹjọ́ rẹ̀ lé lórí ni wọ́n darí sí NELFUND. Ó tẹnumọ́ wípé àwọn ohun ìní bíi ilé àti owó tí wọ́n sì ń gbọ́ ẹjọ́ rẹ̀ lọ́wọ́ ò sí lára èyí tí wọ́n fi ránṣẹ́ sí NELFUND. Gẹ́gẹ́ bí àlàyé mínísítà, ààrẹ ti darí agbẹjọ́rò fún ìjọba àpapọ̀, mínísítà fún ètò ìṣúná, mínísítírì fún ètò ẹ̀kọ́, àjọ alámòójútó gbèsè àti àwọn àjọ ìjọba mìíràn tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣiṣẹ́ lé ìgbésẹ̀ yìí lórí láti pèsè ọ̀nà sílẹ̀ àti mú ìfowóránṣẹ́ yìí yá kíákíá. Aláùsá ní ìpinnu yìí wáyé láti lè pèsè owó tó tó owó fún NELFUND fún ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Ó ní ó lé ní 1.2 mílíọ̀nù akẹ́kọ̀ọ́ Nàìjíríà tí ó ti jẹ nínú àǹfààní yìí nítorí NELFUND ti pín owó tí ó lé ní ₦93 billion fún àwọn akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí àláwáǹsì ní iléèwé gíga ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀. Bákan náà ni wọ́n ti pín owó tí ó lé ní ₦250 billion fún akẹ́kọ̀ọ́ láti fi san owó iléèwé káàkiri iléèwé gíga jákèjádò orílẹ̀-èdè. Aláùsá ní ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa ò gbọdọ̀ dúró, ó ṣe pàtàkì sí ààrẹ. Gbogbo ohun tí ó bá gbà ló máa fún un láti fi dáàbò bo ọjọ́ ọ̀la gbogbo ọmọ ní Nàìjíríà. Ó ṣe àpèjúwe ètò ẹ̀yáwó akẹ́kọ̀ọ́ yìí ní ọ̀kan lára ìlérí ààrẹ tó wá sí ìmúṣẹ nígbà ìpolongo ìbò láti mú gbogbo akẹ́kọ̀ọ́ kàwé láì wo ìdílé tí wọ́n ti wá. Bákan náà ni ó sọ̀rọ̀ lórí ìṣòro tí àwọn akẹ́kọ̀ọ́ kan là kọjá níbẹ̀rẹ̀ ètò bí ó ti ní gbogbo rẹ̀ ló ti níyanjú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn afurasí jàǹdùkú ni a gbọ́ wípé wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ ìkọ́wọ̀ọ́rìn convoy gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke ní kété lẹ́yìn àbẹ̀wò rẹ̀ sí ààfin Àtáọ̀jà ìlú Òṣogbo Ọba Jimoh Oyetunji tí ó yọrí sí ìfijúrinjú ìbọn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ gómìnà. Ìṣẹ̀lẹ̀ yìí gbà wọ́n tó ìṣẹ́jú 12 sí 15. Adeleke dé sí ààfin Àtáọ̀jà láàárín aago 3 kọjá ìṣẹ́jú 15 pẹ̀lú ọkọ̀ akọ́wọ̀ọ́rìn tí ó fẹ́ẹ̀ tó 20 lẹ́yìn tí ó fi olú iléeṣẹ́ àjọ elétò ìdìbò INEC ní ìlú Òṣogbo sílẹ̀ níbi tí ó ti lọ́ọ́ gba ìwé-ẹ̀rí Certificate of Return fún àtúndì ìbò. Ẹni ọ̀rọ̀ ṣojú rẹ̀ tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní Adeleke àti ikọ̀ rẹ̀ ní Ọba Oyètúnjí gbà lálejò níbi tí gómìnà ti ṣe àgbékalẹ̀ ìwé-ẹ̀rí rẹ̀ fún ọba. Ẹni yìí ṣàlàyé wípé wàhálà bẹ̀rẹ̀ bí ìpàdé yìí ṣe ń wá sópin lẹ́yìn tí ọba ṣe àdúrà. Adeleke ti gba ọ̀nà tí ọba àti àwọn olórí rẹ̀ máa ń gbà jáde kí ìbọn yínyìn tóó bẹ̀rẹ̀. Gómìnà ti wà nínú ọkọ̀ pẹ̀lú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kí wọ́n tóó bẹ̀rẹ̀ sí í gbúròó ìbọn lákọlákọ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n wa ọkọ̀ Sienna tí kò ní nọ́ńbà tí wọ́n gba agbègbè Ìta-Olókun wọ ìlú Òṣogbo. Lẹ́yìn ìfijúrinjú pẹ̀lú ìbọn ni àwọn jàǹdùkú wọ̀nyí sá àsálà fún ẹ̀mí wọn. Oníṣòwò kan tí ó wà nítòsí ààfin ní lọ́gán ni àwọn ọlọ́jà súré palẹ̀mọ́ pẹ̀lú ìbẹ̀rù kí wọ́n má fi ara kááṣá. Ó ní ó ṣeé ṣe kí àwọn jàǹdùkú yìí ti gbọ́ nípa àbẹ̀wò Adeleke sí ààfin, wọ́n fi ìbọn ba géètì ààfin jẹ́ ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ lé wọn jìnnà. Kọmíṣánná fún ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun Kọ́lápọ̀ Álímì fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní àwọn ẹ̀ṣọ́ gómìnà ríbi kápá àwọn agbébọn yìí, bẹ́ẹ̀ ni kò sí ìṣòfò ẹ̀mí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Mínísítà lórí Ààbò Christopher Musa ti ní ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ ológun tí wọ́n ti fẹ̀yìntì tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lánàá láti béèrè fún àtúnṣe owó ìfẹ̀yìntì. Ìròyìn jábọ̀ wípé àwọn ọ̀gá ológun yìí gbìyànjú àti fi ẹ̀hónú wọn hàn ní Ministry of Defence, ṣùgbọ́n tí àwọn ológun tó ń sìnlú lọ́wọ́ ṣe ìdáwọ́kọ̀ fún. Àwọn wọ̀nyí kérora lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè bí wọ́n ti ní ìjọba yọ wọ́n kúrò nínú ètò tí wọ́n ṣe láìpẹ́ yìí, wọn kò kà wọ́n kún àwọn tí wọ́n ṣe àlékún owó oṣù fún. Wọ́n ṣe àríyànjiyàn wípé èyí tàpá sí ẹ̀tọ́ wọn lábẹ́ òfin bí wọ́n ti bẹ̀bẹ̀ kí Ààrẹ Bọ́lá Tinubu àti Ọ̀gbẹ́ni Musa bá wọn dá sí i kí gbogbo ọdún 35 tí wọ́n lò lẹ́nu iṣẹ́ ìjọba má já sí asán. Nínú àtẹ̀jáde tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ní mínísítà níbi ìpàdé pẹ̀lú àwọn ajagun-fẹ̀yìntì ti fi dá wọn lójú wípé wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò ìbéèrè wọn lọ́wọ́. Síwájú àkókò yìí ni àwọn olùfẹ̀hónúhàn ti sọ fún àwọn akọ̀ròyìn wípé àwọn kò níbi lọ títí di ìgbà tí ààrẹ tàbí mínísítà á fi bá wọn sọ̀rọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti kéde fífòfin de àwọn tí wọn kò fún láṣẹ àti máa pàtẹ ọjà ọkọ̀ káàkiri Àbújá àti àwọn ibi ìgbafẹ́ títí kan Parks and Car Port tí ó wà nítòsí Millennium Park. Ó ní èyí jẹ́ ara ìgbésẹ̀ àti yanjú ìṣòro omíyalé àgbàrá gba ojú pópó tó ń kóbá àwọn apá ibì kan ní ìlú Àbújá. Wike ṣe ìkéde yìí lánàá níbi àbẹ̀wò sí oríṣiríṣi àwọn iṣẹ́ àkànṣe káàkiri ìlú Àbújá, bí ó ti ní kí gbogbo àwọn tí wọ́n bá ń fi ọkọ̀ ṣòwò lọ́ọ́ ra ilẹ̀ fún okoòwò wọn lọ́nà tó bá òfin mu. Bákan náà ni mínísítà ṣe àfihàn àkànṣe agbófinró Specialized Task Force tí wọ́n gbà lérò àti fi mú kí wọ́n tẹ̀lé òfin, kí wọ́n sì yọ gbogbo àwọn tí wọ́n ń pàtẹ ọkọ̀ lọ́nà àìtọ́ kúrò lágbègbè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Adájọ́ àgbà fún ìpínlẹ̀ Kaduna, Adájọ́ Muhammad Aliyu, ti kọ ìbéèrè gómìnà àná fún ìpínlẹ̀ Nasir El-Rufai tí ó fẹ́ kí wọ́n fi ẹ̀sùn ọ̀daràn ọ̀hún ránṣẹ́ sí adájọ́ mìíràn. Gómìnà àná ló ń jẹ́jọ́ lọ́wọ́ níwájú Adájọ́ Darius Khobo láti Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Kaduna lórí ẹ̀sùn oníkókó mẹ́sàn-án tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àwọn ẹ̀sùn mìíràn ICPC fi kàn án. El-Rufai àti àwọn agbẹjọ́rò rẹ̀ ni wọ́n kọ ìwé ẹ̀dùn ọkàn petition méjì tí wọ́n fi bẹ̀bẹ̀ kí wọ́n pààrọ̀ adájọ́ wọn. Ọjọ́ 19 oṣù kẹjọ ni Adájọ́ Aliyu sọ nínú lẹ́tà tí ó fi ránṣẹ́ sí Adájọ́ Khobo wípé òun kò rí ìdí kankan nínú ìwé ẹ̀dùn ọkàn méjèèjì tí El-Rufai àti agbẹjọ́rò rẹ̀ Una Akpan fẹ́ fi pààrọ̀ adájọ́. Nínú lẹ́tà ẹ̀dùn ọkàn tí El-Rufai kọ ni ó ti fi ẹ̀sùn kan Adájọ́ Khobo wípé ó ń ṣègbè lẹ́yìn. Bákan náà ni ó ní adájọ́ yìí ń ṣiṣẹ́ fún àwọn alátakò rẹ̀ nídìí òṣèlú ní gúúsù Kaduna, tí ó ní wọ́n fẹ́ gbẹ̀san ohun tí òun ṣe fún wọn nígbà ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. El-Rufai ní Adájọ́ Khobo bá wọn kópa nínú àwọn ìpàdé tí ó wáyé láàárín àwọn adarí gúúsù Kaduna níbi tí ó ti ṣèlérí àti gbá òun sẹ́wọ̀n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Interior designer Ehi Ogbebor ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn wípé gbọkọgbọkọ ni. Níbi ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú Chude Jideonwo ni ó ti ní ààrẹ ẹgbẹ́ onímọ́tò ní Nàìjíríà NURTW MC Olúọmọ nìkan ni ọkọ kan ṣoṣo tí òun fẹ́ rí, bí ó ti sọ gbangba wípé òun kì í gba ọkọ ọlọ́kọ. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa Olúọmọ, ó ṣe àpèjúwe rẹ̀ ní ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ (best friend), bí ó ti ní ó jẹ́ Mùsùlùmí, ìdí nìyí tí òun fi bá a jáde. Láti gbè lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀, ó ṣe àpèjúwe bí àwọn ọmọlẹ́yìn ọkọ̀ (bus conductors) ṣe ń ní ìyàwó mẹ́ta mẹ́rin gẹ́gẹ́ bí Mùsùlùmí. Ògbẹ́bọ̀ ní Àyìndé gẹ́gẹ́ bí òun ṣe máa ń pè é nìkan ni ọkọ ẹnìkan tí òun bá jáde rí. Bí a kò bá gbàgbé wípé Ehi Ogbebor já MC Olúọmọ jù sílẹ̀ ní ọdún 2021 lórí ẹ̀sùn wípé ó fún òṣèrébìnrin ilẹ̀ Yorùbá kan lóyún.
Instagram blogger Gistlover ni ó ṣe àfihàn yìí bí ó ti ṣe ẹ̀sùn wípé pẹ̀lú bí Olúọmọ ṣe ń gbé èyí Ògbẹ́bọ̀ kárí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́, ó tún ń fẹ́ òṣèré Mariam Ọmọ VC. Blogger yìí ní ọ̀kan lára àwọn àlè MC Olúọmọ, òṣèré Ọláyínká Solomon ni ó so Mariam mọ́ Olúọmọ kí ó tó ṣe ìgbéyàwó. Pẹ̀lú wípé Olúọmọ àti Ògbẹ́bọ̀ ti pínyà ìfẹ́, síbẹ̀ wọ́n ṣì jọ jẹ́ ọ̀rẹ́, wọ́n á sì máa gbóríyìn fún ara wọn lójútáyé, pàápàá jùlọ lákòókò tí ọ̀kan nínú wọn bá ń ṣe ọjọ́ ìbí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.